Gómìnà wọ́n wá bá mi ni nígbà Sunday Igboho, ẹ̀fẹ́ gbọ́tàn, wọ́n wá bá mi.
Àwọn táwọn èèyàn sọ nìyẹn o.
Láìláìláìláì, kó dá padà bá mi nínú ilé mi ni lólódó ń bì wípé Sunday Igboho ń dà wọ́n láàmú táwọn bá lọ.
Tó gbàǹjarè o, ẹ̀yin ọmọ Yorùbá àtàtà níbi tẹ́ ẹ bá wà tẹ́ ẹ ti ń gbọ́ mi nírú àsìkò yìí. Fídíò tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́ yìí, èyí tẹ́ ẹ ti kọ́kọ́ gbọ́ yìí, mo wá fẹ́ ká jọ farabalẹ̀ dáadáa ká gbọ́rú iṣẹ́ tí wọ́n rán Mukaila Ọ̀sílárì sí olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà, kí gbogbo wa ó lè bá a farabalẹ̀, ká lè mọ ibi tí à ń lọ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Fídíò ẹ̀ ń bẹ níbi tí bàbá yìí ti sọ̀rọ̀ iṣẹ́ tí wọ́n rán àti iṣẹ́ tí wọ́n gbélé lọ́wọ́ látàrí nípasẹ̀ ọmọ Adéyẹmọ. Tẹ́ ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá sì gbàgbé, ẹja ara wa létí wípé Mukaila Adé Ọ̀sílárì tí gbogbo èèyàn mọ̀ sí Ọ̀sílárì, ọ̀gá àwọn awakọ̀ ló jẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́, tó sì ti jẹ́ mánéjà park and garage fún bí ọdún bíi mélòó nínú ìjọba Ẹnjìnìà Ṣèyí Mákindé tó wà lóde lọ́wọ́lọ́wọ́ yìí. Ó sì ti ṣiṣẹ́ takuntakun fún wọn láti bẹ̀rẹ̀. Àmọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ níbẹ̀rẹ̀ yìí, ẹ máa gbọ́ ìyókù nínú fídíò ẹ̀ tí mò ń gbé padà bọ̀ wá bá yín. Ẹ ṣàfarabalẹ̀. Ẹ̀hún kan tí ẹ máa bá mi ṣe bí mo ṣe ń sọ, bí mo ṣe sì máa ń wé láti gbàdégbàdé pé ẹ bá mi rí i pé ẹ̀ ń pín fídíò yìí, ẹ bá wa rí i pé ẹ̀ ń subscribe sí channel wa. Ẹ rí i pé ẹ̀yin tẹ́ ẹ bá ti subscribe, tẹ́ ẹ like àti máa wò wá, ẹ subscribe, ẹ bá wa comment, ẹ bá wa comment, ẹ bá wa share, ẹ bá wa like, ká lè bá a túbọ̀ máa kórìí tiwa náà, ó lè bá a máa wú sí i ni, ká sì lè máa mú wá fún yín bẹ́ẹ̀ ṣe fẹ́ ẹ. Kí ló wá ṣẹlẹ̀? Sọ́sà ni ohun tí ọpọ́n ṣe ká tó kan pọ́n nírin. Bẹ́ẹ̀ ni, kí ló dé tí Ọ̀sìnlárì fi di ẹni tí àwọn ènìyàn ń wò, tí ìjọba ń lé káàkiri, débi pé wọ́n wá rí mú lánàá òde yìí ní déédéé agogo 4 ìrọ̀lẹ́ àná, lẹ́yìn tó ṣe íńtáfíù tí wọ́n ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún un ní ìjọ ọjọ́ Sátidé? Gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́ lórí ètò lónìí, gbogbo ẹ̀ lẹ́ máa rí wò nínú fídíò tí mò ń gbé bọ̀ wá fún yín láìpẹ́. Àmọ́ kí ni mo fẹ́ sọ nípa arákùnrin yìí? Mo fẹ́ sọ díẹ̀ nínú ẹ̀ nítorí pé gẹ́gẹ́ bí ìtàn ẹ̀ tá a gbọ́, ó jẹ́ akíkanjú ọmọ nínú ọmọ Yorùbá tá a bí sílùú Ìbàdàn. Nínú àwọn kí èèyàn kó jẹ́ akíkanjú èèyàn kó sì dúró tán tó bá di pé ká dúró tì ní. Àmọ́ iṣẹ́ wo lọ́wọ́ á yàn láàyò gangan gan? Iṣẹ́ tó yàn láàyò ju iṣẹ́ drive mọ́tò àti káṣáàbò fún àwọn olóṣèlú lọ. A sì wí tàìwí, àwọn afúnfun gbé fọnmu kan, àwọn oníranù kan sọ pé Sunday Adéyẹmọ Ìgbòho ṣe padà lẹ́yìn ẹ o, ẹ má dúró tí o, toró olóṣèlú ló ń ṣiṣẹ́ fún. Ẹ wá fi Ọ̀sìnlárì kọ́gbọ́n o. Ẹ máa gbọ́ nínú fídíò yìí àrà tó ti dá. Ẹ máa gbọ́ nínú fídíò yìí, ẹ máa rí i wò, kì í ṣe ọ́díò, òun gangan gan lẹ máa rí wò. Ẹ sá ti mọ̀ pé lórí ìkànnì yìí, ohun tí àwa ò bá rí àrídájú ẹ̀, à ní gbé wá fún yín. Tí àbá rí òtítọ́ ẹ̀, àwa ò ní fi lọ̀ yín. Ẹ ti mọ̀ wá bẹ́ẹ̀ fún yẹn. Tó bá jẹ́ yẹn ni, a máa fi hàn yín gẹ́gẹ́ bó ṣe ń lọ gangan gan ni. Àmọ́ lásìkò tí à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ó ti wà lọ́gbà àwọn DSS. A ti wá ṣèyí sí ẹni tó bá yín ṣèjọba, tẹ́ ẹjọ́ ọmọ kú tó pa á àti ikú tó jí. Èso ó ṣe wá pàdídà tó dìhun tó ń lájá. Ẹ máa gbọ́, ẹ farabalẹ̀. Ṣùgbọ́n tóun náà ńgbà tóun náà máa sọ̀rọ̀, irú iṣẹ́ tí wọ́n gbé fún un pé lọ́ọ́ gbélé yìí báyìí ni kò ṣe ṣe é nípa olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà, ní ẹni tó yẹ kóun náà darapọ̀ kájọ máa lépa pé a gbọ́dọ̀ gba Yorùbá Nation by tipátipá, by túláàsì, kóun ò dúró, kádéyẹmọ Ìgbòho Òòṣà ó dúró báyìí, àtàwọn kọ̀ọ̀kan tó tún kùn tó tún jẹ́ akíkanjú, kí wọn ó dúró, kí Fúlàní kan wá sọ pé òun lórí, òun láyà.
Láti máa fẹ́ràn jẹko àwọn baba ńlá wa, láti máa lé àwọn ọmọ àwọn ìyàwó àwọn bàbá wa káàkiri inú pápá, láti máa lé àwọn bàbá wa kúrò lọ́nà oko wọn tí wọn ò fi lè lo oko mọ́. Ká wá rí ẹni tí ó dúró bẹ́ẹ̀ nínú wọn, níbo náà ti fẹ́ rí? Àmọ́ nínú iṣẹ́ tí àwọn yàn láàyò ń tiwọn, òun ni gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wọn ni pé kí wọ́n ó ṣààbò bo àwọn olóṣèlú tó bá tásìkò owó iṣẹ́ àbí nǹkan tí wọ́n máa ń gbà, kí wọ́n ó gba ẹ̀tọ́ wọn. Báyìí ó ti tú àṣírí ìjọba. Níṣe ló tú àṣírí ìjọba. Kí ló tú àṣírí ìjọba sí? Ó dẹni tí à ń wá káàkiri. Tẹ́ ẹ̀ bá gbàgbé, bí ọdún kan àbí méjì sẹ́yìn ni wọ́n ti kọ́kọ́ lọ bọ́ọ̀sì níbi tí wọ́n ti sọ pé wọ́n rí oríṣiríṣi nǹkan. Àmọ́ lọ́rọ̀ ẹ̀lú ẹ̀yìn, bóyá wọ́n parí ẹ̀ o, wọn ò parí ẹ̀ o, ìyẹn ò yé àwa. Kó tó di àná òde yìí, a sì gbọ́ pé ó sì ń rìn nígboro, ó ń lọ káàkiri kó tó di àná òde yìí, kó tó di wípé wọ́n tún lọ ra àgbá lẹ́yìn tó ṣe íńtáfíù tó sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ nínú èyí tẹ́ ẹ máa gbọ́ láìpẹ́, ẹ̀yin olólùfẹ́ wa, tó sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, tó sọ ọ̀pọ̀lọpọ̀ èdè, tó fi oríṣiríṣi ọ̀rọ̀ lélẹ̀ nínú èyí tó ti sọ ọ̀rọ̀ olóyè èèyàn wa Adéyẹmọ Ìgbòho Òòṣà, nínú èyí tó ti sọ̀rọ̀ ẹ̀ yìí tí ẹ sì gbọ́ láìpẹ́. Àmọ́ ṣáájú àṣetán àti dá wa lágara, torí wípé mo fẹ́ ká farabalẹ̀ ká gbọ́ ọ̀rọ̀ lẹ́nu bàbá yìí dáadáa.
Iṣẹ́ tọ́lọ́run ti parí ni iṣẹ́ local government, iṣẹ́ tọ́lọ́run ti parí ni. Ṣe rí opposition tó bá ń bá serving government, tó bá ń bá dìbò ìbò local government, ó ń da ara ẹ̀ láàmú ni. Torí mi ti ń tẹ̀lé wọn ti pẹ́, látàrí bàbá Adédìbú mo ti ń tẹ̀lé ìbò local government. Serving government, opposition kankan ò lè bá wọn dìbò kọ́ wọlé mẹ́.
Kí lẹ rí?
Àwọn kò tó bẹ́ẹ̀ o. Nígbà táwọn ń ṣe tiwọn, wọn ò ní fún opposition, wọn ò ní fáwa láàyè láti wọlé lọ́dọ̀ wọn. And then ẹjọ́ tó ń bá fún wèrè gan lọ́kọ́ pé kó roko, níbo ní èrò sísà?
Ọ̀dọ̀ rẹ̀ ni.
Ọ̀dọ̀ ara ẹ̀ ní èrò kò sí. Àfi gọ́vnọ̀ tí ò bá gbọ́n, àfàwọn tó bá tẹ̀lé tí wọ́n tún ní làákàyè. Ó ti tó jọ́ mẹ́ta táwọn aṣíwájú wa àtàwọn olóyè wa àtàwọn mẹ́mbà ẹgbẹ́ náà ti ń ṣe òṣèlú ìbọ̀. Wọ́n ti mọ̀ pé kò sí opposition tó lè bá wa dìbò tó lè defeat wa, or else kó lọ jẹ gbèsè lókù. Gbogbo ẹgbẹ́ ni mo ṣiṣẹ́ fún, gbogbo local government, 33 local government ni mo ṣiṣẹ́ fún.
Ẹgbẹ́ wo lẹ ṣe fún?
PDP ni.
APC àbí PDP?
Èmi APC kẹ̀, èmi APC òjò lọ́rọ̀. PDP ni mo ṣiṣẹ́ fún. Bó jẹ́ pé bó tiẹ̀ jẹ́ wípé mo ṣiṣẹ́ fún wọn, wọn ò jẹ́ kí n jẹ́ kàdá aláwa kàǹkàdìrì. Àyẹ̀mọ́ kálukú tẹ́yìn olóyìnbó ń pè ní destination can never be changed. Ó ti tẹ̀lé ń kálukú wá látọ̀run.
Ṣebí PDP lọ́wọ́ kójà káyínmọ́lé tí wọ́n kó bàtà ká sọ yín, ẹ tún lọ ṣẹ́ fún ẹ ní local government.
Tẹ́nìkan bá da fánù, ẹnìkan náà ní oko. Kì í wá ṣe torí pé ẹyọ kan, ẹnìkan ṣoṣo, ẹnìkan ló da ìrìn àjò ara rẹ̀ rú, kì í ṣe ìrìn àjò tèmi. Nínú wàhálà tí mo ṣe fún Governor Ṣèyí Mákindé, ẹnìkan òun ò sì ju Ṣẹ̀yẹ Ọ̀túnba lọ.
Kí lẹ ṣe fún un?
Ẹ ó ní ẹsẹ̀ àpé téèyàn bá ti ní admission, ó máa ń sún ẹ̀dá débi ire. Admission ó máa ń sún ẹ̀dá débi nǹkan burúkú. Sẹ́rí, èmi mọ̀ pé Ìbàdàn gbàgbé ọ̀rọ̀ ní tí mo ṣe fún wọn. Tó yẹ pé burúkú mo ṣe fún wọn, fine, Ọlọ́run dá mi lẹ́jọ́. Tó yẹ pé láburú mo ṣe fún wọn, fine, Ọlọ́run dá mi lẹ́jọ́. Ṣùgbọ́n lọ́kàn tèmi, èmi mọ̀ pé mo ṣiṣẹ́ fún Governor Ṣèyí Mákindé, Ọ̀túnba Ṣèyẹ Joseph Adéṣeyẹ Fámojúrọ̀ Ọ̀túnba ni ò jẹ́ kí n jẹ́.
Bọ́lọ̀ ń ṣe kẹ̀dá kọ́kádà tèmi nìyẹn. Ọpẹ́ tí mò ń dúró lọ́dọ̀ Ọlọ́run ni pé wọ́n rí mi pa, wọ́n dẹ̀ rí mi ṣe ní nǹkan. Gbogbo nǹkan mi tí wọ́n bàjẹ́, kádàrá láwọn kàǹkà di Ọlọ́run ló ní nǹkan. Kí mo mú wáyé, kí mo fẹ́ mú ọ̀run, mi ì dẹ̀ lẹ́sàn kankan tí mo lè gbà ju pé mo fọ̀rọ̀ mi lólúwa lọ́wọ́ lọ, mo fọ̀rọ̀ mi lọ́lọ́run lọ́wọ́. Allahu Allah àti gbogbo àwọn tó ń tẹ̀lé mi, tí wọ́n àjọ ń jẹ, tá a jọ mu, tí wọ́n dìtẹ̀ ẹ̀. Àlùkùránì ń sọ̀rọ̀ kan, ó ní gbogbo ẹni tá a ṣe lóore tó fi ibi sú ni. Ọ̀rọ̀ àwọn tó tẹ̀lé mi lẹ́yìn tó dìtẹ̀ ni mò ń sọ wọn.
Lẹ́yìn yín.
Àlùkùránì sọ pé gbogbo ẹni tá a ṣe lóore tó fi ibi sú ni, igbe gbàmígbàmí ò ní tán lé wọn. Gbówó ẹnu àgbo méje, igbe gbàmígbàmí ò ní tán lé wọn tọmọtọmọ. Gbogbo àwọn yẹn, ọdún bá ṣẹyẹ tí mò ń sọ̀rọ̀ ẹ̀ náà, ó ti ṣe mí lóore tó pọ̀ rí.
Wọ́n náà mú yín dọ̀dọ̀ gómìnà.
Òun kó mímí lọ́dọ̀ gómìnà, wọ́n wá bá mi ni nígbà Sunday Igboho ẹ̀fẹ́ gbọ́tàn, wọ́n wá bá mi ni.
Àwọn táwọn èèyàn sọ nìyẹn o.
Láìláìláìláì, kó dá padà. Wọ́n wá bá mi nínú ilé mi ni lólódó ń bì wípé Sunday Igboho ń dà wọ́n láàmú. Táwọn bá lọ campaign kan, wọ́n máa yẹ̀yẹ́ àwọn. Táwọn bá dẹ̀ délé, yóò ní 500, 1.5 million ń fẹ́ gbà. Táwọn bá sọ̀rọ̀ kì í já wọn lọ́rọ̀, á máa ń sọ̀tì àwọn ni. Mo dẹ̀ fi sàárè mi, ọjọ́ tí ó pè mí àtọlọ́run nínú sàárè, mo fi búra ọ̀rọ̀ tí wọ́n sọ yìí. Èmi Ṣẹ̀yẹ lọ̀gá rán sí mi ńgbà náà ní Ṣèyí rán sí mi. Nígbà tí wọ́n sì tá àkọ́kọ́ pàdé, àpàdé kọ́tọ́nù tẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ni wọ́n ń kọ́ láwà. Lóòótọ́ lóòótọ́, mo dẹ̀ tẹ̀lé wọn, mo dẹ̀ bá Sunday Igboho níta àtàwọn ọmọ ẹ̀ tán jókòó. Ó dẹ̀ ṣe bíbí ní ó dìde, à bàbá o, bàbá o, bàbá o, bàbá o kankan. Mo dẹ̀ kí, mo lọ mọ mo sẹ́yìn pé ọmọ mi ni. Mo lè jẹ́ n bá yín bá sọ̀rọ̀, ẹjọ́ máa ṣe. Ó ní rárá rárá o, páwọn ọ̀fẹ́ pípé mi làwọn fẹ́. Fine, awájọ lọ campaign kan níjọ́ kejì rẹ̀ ní ọ̀nà ọ̀rẹ́ méjì, Agúgù, Òkè Adú, padà wá sọ́nà bus stop. Wọ́n ní pé gbogbo àwọn bọ́ìsì ìgboro tí wọ́n wà ń bẹ̀, ẹ tí ò wá so mọ́ mi, ẹ tí ò wá kí mi, bàbá o, bàbá o, bàbá o, bàbá o, àà. Nígbà délé, wọ́n dúpẹ́ lọ́wọ́ mi. Báyìí jọ bẹ̀rẹ̀ relationship nìyẹn. Kì í ṣe pé Ṣẹ̀yẹ ló mú mi dọ́dọ̀ gómìnà. Gómìnà rán sí mi ni. Mo wá lọ bá wọn lájọ pàdé. Ṣé eré mi tẹ̀ ń wò yìí? Èmi gangan Mukaila, láti gba àwọn tí ń tẹ̀lé bàbá Adédìbú mi lágrímẹ́ǹtì tí mo bá gómìnà kankan ṣe ju wípé tá a bá ti jọ ṣiṣẹ́ o, fine, ẹ̀yin níṣẹ́ tí a mọ̀ gáìdì yín, a wà bí sójà fún wọn, bí security la wà fún wọn. Tí a bá ti jọ ṣiṣẹ́, a mọ̀ dáàbò bò yín, ẹ̀yin náà máa dáàbò bò wá. Àwọn padà sí ìdíṣẹ́ mọ́tò wa.